Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Tó ẹ kú déédé àsìkò yìí níbikíbi tí ẹ ti ń wò mí, ẹ̀yin tẹ́ ń wò mí Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáyé nílùú tó kù, láfíríkà ní, Amẹ́ríkà ní, Asia ní, Yúróòpù ní, àbíbíkíbi. Mo kí yín kú déédé àsìkò yìí, mo sì kí wa pé a kú ìmúra òpin ọ̀sẹ̀. Màmá fi tó wò yí ọ̀la sí, á tún máa kíra wa kú òpin ọ̀sẹ̀. Lágbára Ọlọ́run, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ ọ, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Mo kí yín káàbọ̀ sórí ètò kan, ètò kan, ètò tí máa ń mú ohun tuntun tó ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, ètò tó máa ń mú àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tó máa ń mú wá sétí ìgbọ́ wa, tó sì máa ń mú wá sí ojú ìwòran wa. Ètò náà ni a pe àkọlé rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ńlá. Tó ìṣẹ̀lẹ̀ ńlá rèé o, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé wíwo rẹ̀ ó ju ojú lọ, á tún fẹnu wò pàápàá. Ṣé Yorùbá ní ohun tó bá ti ju ojú lọ, wọ́n ní ìran tó bá ju ojú lọ, wọ́n ní ẹnu làá fi wò ó, téèyàn ó lanú lẹ̀ tí ò ní lè panudé mọ́, tí ó máa wò pé eléyìí ṣó possible ṣáá. Èèyàn ò ní gbàgbọ́ pàápàá àfi tó bá fojú rí irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Òun náà la máa mú wá lórí ètò yìí. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè. Ọlọ́run ọba òun náà ló ṣàánú èmi àti yín, tó tún jẹ́ kójú wa tó rí èní, ló jẹ́ ká tó sì máa ríra wa, torí pé wọn ò kéde ikú èyíkéyìí nínú àwa méjèèjì, inú ẹ̀yin tẹ́ ń wò mí àtèmi náà, òun náà ló tún sì jẹ́ ká tó máa ríra wa wò báyìí. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo sì wá ṣe ládùúgbà pé kọ́lọ́run má ti fìkú tó ya pa wá báyìí, kó fún wa lẹ́mìí gígùn àti àlàáfíà ara. Ìtókùtà lò láyé, ká má lò láàyè tí a ò fẹ́, ọgbà ẹ̀wọ̀n, police station, inú sàárè àti káàkiri hospital àtàwọn àyè tí ò tẹ́ wa lọ́rùn. Kọ́lọ́ ń jẹ́ ká lò láyé láyè àti láyé dùnú. Ọlọ́run má ṣàṣe bẹ́ẹ̀. Ká má sọ léyà di lépẹ́, ká má bòpò lọ́lé olóró. Yorùbá níbi iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Bóyá ní pápápá, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ bá wa tẹ̀. Fẹ́yìn tẹ́ wò wá lórí YouTube, ẹ̀yin tẹ́ sì wò wá lórí Facebook, ẹ bá wa tẹ̀ follow ibi tí wọ́n kọ follow sí. A wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ibẹ̀ náà ní page wa. Ẹ̀yin tẹ́ wò wá lórí Instagram, a wà lórí gbàgede mọ̀ _22. Ẹ follow wa ń bẹ̀ náà. Lórí YouTube, a wà lórí Bàbá Gbàgede Mọ̀ TV, ibẹ̀ la wà tá a ti ń dábí ẹdùn, tá à ń rọ̀ bí òwe. Bẹ́ẹ̀ bá wá tẹ subscribe tán lórí YouTube, ẹ tẹ aago ìránnilétí, eléyìí là ń pè ní notification bell, torí gbogbo ìgbà tẹ́ ẹ bá ti tẹ̀, wọ́n máa gbé alámí wá, wọ́n máa gbé ìrántí wá fún yín pé lórí BGI o, Bàbá Gbàgede Mọ̀ TV, wọ́n tún ti ṣe ètò kan síbẹ̀, kẹwàá lọ wò ó. Ó yá o, lánàá mo gbé ẹnìkan wá, alàgbà ni wọ́n, àgbàlagbà jọ ni wọ́n. Gbogbo wa náà la wo ohun tí wọ́n sọ lánàá. Dárí Williams, oríṣiríṣi orúkọ làwọn èèyàn mọ̀ wọ́n sí nígbà tí wọ́n wà ní Ṣàngó Òde. Bàbá yìí wọ́n sọ̀rọ̀ lánàá ilẹ̀kùn, mo sì ṣèlérí fún wa pé ẹ rí apá kejì ẹ̀ wò lónìí. Apá kejì náà ni mo fẹ́ ká lọ wò, àmọ́ ká tó lọ wò ó, Ẹ̀yin tí ẹ jẹ́ òbí, ẹ ti gbọ́ bí bàbá yìí ṣe di adigunjalè. Ẹ̀yin tẹ́ ẹ bá wa apá kìíní lánàá, ẹ padà lọ wò ó. Mo sọ pé ìṣẹ̀lẹ̀ ńlá leléyìí o nìkan ni mo kàn sọ táìtù ẹ̀, ṣùgbọ́n gbà táwọn èèyàn débẹ̀ ni wọ́n ríran wò. Mo sì rí comment oríṣiríṣiríṣi tẹ́yìn èèyàn pass lé lórí. Ẹnìkan tiẹ̀ wà nínú àwọn tó pass comment pé òun mọ bàbá yìí dáadáa, ó lóun mọ̀ wọ́n gbà tóun wà lábẹ́òkúta. Tó oríṣiríṣi òun ló bọ́ lẹ́nu bàbá yìí. Tí a bá gbọ́ tí bàbá yẹn sọ ní part one, ẹ rí i pé bí bàbá yìí ṣe di adigunjalè, carelessness àwọn òbí ẹ̀ ni. Lóòótọ́ òun náà fi secret sínú, torí ńgbà táwọn tó rán ní igbó, tí wọ́n rán ní sìgá, tí wọ́n fún lówó, tó bá jẹ́ pé ó sọ fún ìyá ẹ̀, kó fi hàn ìyá ẹ̀ pé ẹ wo owó táwọn kan fún mi, ìyá ẹ̀ lè bá débẹ̀ kó ríru ẹni tán jẹ́, kí ìyá dẹ̀ sọ fún pé láyé ẹ, ìwọ Káyọ̀dé Williams, má tún dé ibẹ̀ mọ́, má jẹ́ rí ẹ lọ́dọ̀ àwọn ẹni báyìí mọ́ o. Ìtàn Káyọ̀dé Williams la bẹ̀rẹ̀ látànà lórí interview tá a ṣe fún ẹ. Tuntun mi gbọ́ lénìí, apá kejì tẹ́ ẹ wò lánàá, èní náà la fẹ́ ṣó apá kejì. Ẹ̀yin òbí, ẹ̀yin náà ẹ wo àwọn tá à ń gbé wá yìí kẹ́ ẹ fi kọ́gbọ́n. Ṣé ẹ rí àwọn ọmọ tá à ń bí nísìn? Ó dá ọmọ kékeré ìgbà yẹn lẹ rí yẹn, 60s, late 60s, early 70s, ọmọ kékeré ìgbà yẹn lẹ gbọ́ tó ń sọ yẹn. Ṣé ẹ wá ráwọn tì sìn? Jet age láwa o, computer age. Ṣé ẹ rí era tá a wà yìí? Brain àwọn ọmọ yẹn pé kódà ju aeroplane lọ níbi tí wọ́n fast dé. Àwọn bí táwa ò rò wípé àti ìfẹ́ dé làwọn ọmọ yẹn ti dé náà ti kọjá nísìn. Nínú irú ètò yìí náà ni, nínú ìṣẹ̀lẹ̀ ńlá wa yìí náà láti gbé ọmọ kan wá tó gbé ọ̀rẹ́ ẹ̀, ọmọ 15 years, tó gbé ọ̀rẹ́ ẹ̀ lọ́lé babaláwo kó òun fẹ́ fi ṣògùn owó. Ó sì dájú débi pé kí wọ́n bóun pa, òun ṣetán láti pa. 15 years. Ọmọ ọdún mélòó lẹ rò pé yẹn ti mọ owó? Ló ṣe yẹ káwọn òbí ká ṣọ́ra. Ṣe rí kí ẹ̀ka ọmọ yẹn nídìí sìn times two tán fún àwa ni ló yẹ ká máa fún ọmọ yẹn sìn. The way tí àwọn yẹn fi iṣẹ́ tí ráyè social media tó tún wá wà ń ta yìí, ó wá jẹ́ káwọn ọmọ yẹn kan tún wá wà expose mọ́ ta ní kọ́tà rò, torí tí wọ́n ń wò lórí tẹ́lí ò tó mọ́ báyìí, ìtàn ń wò lórí tẹ́lí tó ń gbé kiri tí ń ṣe fóònù ó tún kọjá bẹ́ẹ̀. Oríṣiríṣi website ni wọ́n visit, ni wọ́n ń wo ohun tó wù wọ́n bẹ́ẹ̀. Ṣé táwọn Nollywood fi ṣeré, àbí táwọn Bollywood fi ṣeré ní India, àbí tí àwọn Nollywood Nàìjíríà fi ṣeré, àbí Tollywood Amẹ́ríkà fi ṣeré ní káwí? Tọ̀tọ̀ ní ti tíátà, ọ̀tọ̀ ní ti reality tí wọ́n wò everyday dẹ̀ ni. Then show of wealth táwọn èèyàn ń ṣe lórí social media, ẹlòmíì ilé ńlá, ilé mansion ló kọ́, tó dẹ̀ ní mọ́tò ńláńlá gan, ó ti wọnú brain àwọn ọmọ yìí láti kékeré. Ẹ jẹ́ ká gbìyànjú ká tọ́jú àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ lẹ́nu fún kí lorúkọ bàbá yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ rí i pé tó ó kọjá bẹ́ẹ̀. Tí bàbá yìí sọ ó kọjá bẹ́ẹ̀. Ṣé wá rí kékeré lẹ gbọ́ ní part one o? Ṣé rí part two tẹ máa gbọ́ yìí, part two tẹ fẹ́ wò yìí, kódà ohun tí bàbá yẹn kó síbẹ̀ tó kọjá bẹ́ẹ̀. Oríṣiríṣi nǹkan dánwò. Wọ́n ní robbery mélòó ló ti bá wọn participate, ó lóun ti lose count, òun ò tiẹ̀ lè sọ. Ṣùgbọ́n gbogbo bó ṣe ń ṣe yẹn, 1 out of 100 ló máa nírò lucky tí bàbá yẹn ní. Àìmọye ẹni tó ti sin táyé ti gbàgbé ẹ̀, àìmọye tó ti sin táyé ti gbàgbé ẹ̀, wọ́n dẹ̀ máa wá láti ilé rẹ̀. Ṣé bí jọ́kan la dẹ̀jẹ̀ láwọn ọmọ yìí lórí? Ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Àwa tá a jóbi ni a jẹ́ tíṣà àkọ́kọ́ tí wọ́n kọ́ mọ̀, àwa lolùtọ́sọ́nà àkọ́kọ́ tán mọ̀. Ṣé ẹ rí pàápàá jùlọ ẹ̀yin ìyá, ẹ̀yin lẹ súnmọ́ mọ́. Mo ti jáde ní látàárọ̀ sí, ó kù yá àtọmọ́ nílé. Kí ni mo mọ̀ tán jọ ń bára wọn ṣe? Bàbá máa wá jíjẹ mímu lọ, Ó wá kùyà àtọmọ. Bíyà náà bá dẹ̀ níṣẹ́, ìyá súnmọ́ ọmọ ju bàbá lọ. Ìyá ó súnmọ́ ọmọ ju bàbá lọ. Kí la wá mọ̀ tí wọ́n ń ṣe? Kí lẹ mọ̀ tí wọ́n ń kọ́ wọn? Ló ṣe jẹ́ pé ẹ̀yin ìyá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fi dáadáa kọ́ àwọn ọmọ wa láti ilẹ̀, káwọn ọmọ náà lè yọ ọmọ rí nígbà tí wọ́n bá máa dàgbà. Mo fẹ́ fi yín lẹ̀ pẹ̀lú fídíò bàbá Fúnṣọ́ Williams. Ẹ jẹ́ ká jọ lọ wò ó, ká wo nǹkan tí ó ń jáde lẹ́nu bàbá yẹn, ká jọ wo kí ni tó ṣẹlẹ̀ sí i, ká jọ wo báwo nìgbésí ayé ẹ̀ ṣe rí. Mo tún tún sọ, bọ́mọ kan bá wò tó sọ pé ẹ ṣe bí bàbá yìí ni wọ́n rí pa yìí, 1 out of 100 ni o. Ó ní lucky ni o. Wàláì, bàbá yẹn ní lucky ni. Ó ní lucky ni. Kì í ṣe ó gbé yan o, kì í ṣe ó gbé yan o. Gbogbo èèyàn kan ló ní lucky. Wí ìrántí orúkọ bàbá yẹn mọ́. Mo máa ń sọ gbàgbó kódà gbà tó ń ṣe tábìkì mi, ìrántí orúkọ máa ń gbórúkọ wọn síra wọn ni. Ẹ ṣáà jẹ́ ká lọ wò ó, kẹ́yìn náà kẹ́ ẹ̀ fi kọ́gbọ́n, kẹ́ ẹ̀ dẹ̀ fi kọ́ àwọn ọmọ yín. I wish you happy viewing. Ẹ jẹ́ ká jọ wò ó, ká jọ fi kọ́gbọ́n. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ó yá, ẹ jẹ́ á lọ wò ó.
Wọ́n mú mi ní April 2nd, 1972. Keep right, keep right, keep right. Ọwọ́ ọ̀tún la ó máa gbà, kẹ́ ṣe jẹ́jẹ́. Ọjọ́ tí Nigeria change from left to right lọ́jọ́ tún arrest mi. Bóun náà tún ṣe paná mọ́tò tó bẹ́ dànù nìyẹn. I can never forget that robbery because it is the worst in my life. Ìgbà tóun náà tún máa wá jáde tán nu bank, wàhálà bá dé. Ìyẹn tóun náà tún jáde kúrò ní mọ́tò ẹ̀ tó ń sá lọ. ID card tiẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́, ó gbàgbé ẹ̀ sínú mọ́tò. So he was arrested. They find us out. Ṣùgbọ́n wọ́n ràn mí lọ́wọ́ láti jáde kúrò àlọ́. Àgàgà ẹni tí ó jẹ́ bank manager yẹn fúnra rẹ̀ ń jọ identification parade tán ti kó gbogbo àtọ́n ti line wa up pé kó identify àwọn tó ń wá rob ẹ̀. Ó ní gbogbo àwọn tó ń rí, ó ní ó dẹ̀ ti sọ fún wa níbi tá ibi tó bó ṣe dé tó kọjá lọ tán ni wọ́n mú lọ sínú ilé rẹ̀. Ó lóun kọ́ ló máa pa yín, ó ní ṣe ọwọ́ yín ló máa pa yín. Bó ṣe ń bá wa sọ̀rọ̀ lórí ìjókòó náà mú wọlé lọ. Pípadà tó máa mú padà wá tán ni wọ́n wá ti tò wá, wọ́n ti mix wa pẹ̀lú àwọn èèyàn míì, wọ́n máa kó àwọn èèyàn oríṣiríṣi jọ, wọ́n ti kó gbogbo wọn jọ. Wọ́n wá ní kí ó máa kọjá lọ láàrin wa, kó máa wo ẹnì kọ̀ọ̀kan wa. Ó wo gbogbo wa báyìí. Ìgbà tó déwájú tèmi lónìí, òun ìrẹ́ nìkan kan nu wọn. Gbogbo ìgbà tó ń sọ ọ̀rọ̀ yẹn, àwọn àǹjọ̀nú gbómímú ti ń lu ìlú lórí mi pé the end dé. Ṣùgbọ́n máa yẹn fi mí sílẹ̀, máa yẹn fi mí sílẹ̀. Mò ń sọ àwọn eléyìí, n tó bá gbìn ló máa ká. Kò sí téèyàn ṣe láṣepamọ́. Bó bá tiẹ̀ pamọ́ kò lè gbé. Àṣegbé kankan ò sí, ó ṣe pamọ́ fúngbà díẹ̀ ni. Ẹ ńgbà tó wọn mú mi jọ yẹn, ṣe ebi náà mo padà wá lọ sọ ẹ̀wọ̀n ọdún 10 yẹn. So nǹkan tí mò ń try láti sọ nìyẹn pé operation kan nìyẹn, operation mi náà tún wà, operation mi náà tún wà, operation mi náà tún wà. Bí ló mo fẹ́ rántí. Àsìkò ìgbà tí gbogbo yẹn ti ń ṣẹlẹ̀, màmá ti ń mọ̀, torí tó bá ti di pé èèyàn ti ń wà expose, màmá mọ̀. Ṣùgbọ́n ohun tó tún save mi jù ní pé mò ń gbá bọ́ọ̀lù. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, so mò ń gbá bọ́ọ̀lù fún Nigerian Army ní àsìkò yẹn. Wọ́n ń pe Ìbàdàn Garrison Organization. Mo wà lára first 11 wọn ní small team, ní junior junior team tí mo gbá bọ́ọ̀lù fún wọn. So mo máa ń wọ uniform, mo máa ń wọ track suit army. So tí n bá ti dé, màá kàn tí gbogbo wọn bá ti parọ́ mọ́ mi pé ẹ wọ́n ti mọ́ mọ́ ẹ kíní kankan kankan, bá tún ti fi mí sílẹ̀, màá kàn sọ fún màmá, track suit army ni mo máa wọ̀. Wọ́n máa fi mọ́tò wọn gbé mi wálé, torí àwọn òyìn ò gbọ́, wọn ò mọ̀. Tó Wọ́n máa ti fìyàn sílẹ̀ ní police station, èèyàn sì lè lọ síbi táwọn ọ̀rẹ́ ẹ̀ wà náà. So mo padà lọ. So mo máa ń tẹnu mọ́ màmá pé, "Màmá, iṣẹ́ army tí mo ṣe làwọn èèyàn ṣe ń sọ mí lẹ́nu o. Mo ti ń ṣiṣẹ́ army o." Màmá ní, "Báwo ló ṣe máa ṣiṣẹ́ army? Ò tí ì ka school tán, ò tí ì ṣetán gbogbo ohun tó ṣe, tó ṣe young, secondary school ló wà." Mo ní mò ń gbá bọ́ọ̀ fún wọn ni. Owó tó mo dẹ̀ ń gbá bọ́ọ̀, but junior team ni mo wà. Mo mọ̀ wípé ó lè má yé àwọn ẹlòmíì, ṣùgbọ́n mo ráàánú gbà ni. Ìnagijẹ tó ń pè mí ní Sir Red. Sir Red means the hill of operation runs red. There was a big attack, wàhálà ńlá kan ṣẹlẹ̀ níbi tí a ti lọ fún operation kan tí wọ́n ṣe kàǹbẹ̀. Ó dùn mí púpọ̀. Èmi ni mo dẹ̀ lead team yẹn, ṣùgbọ́n alágídí kan wà láàrin wa, ìkà ni, èèyàn kéèyàn ni. Bó ṣe sọ nǹkan kalẹ̀ síbẹ̀ nìyẹn. Àwọn tó ṣe léṣe ń jọ yẹn pọ̀, tí ó jẹ́ pé wọ́n ní ẹ̀jẹ̀ ṣàn bẹ́ẹ̀ yẹn. Náà wá pè mí pé, "Ah, Sir Red Káyọ̀dé Williams, operation tẹ́ lọ fún yìí, ẹ̀jẹ̀ yẹn ti pọ̀ jù." Àtijọ́ yẹn náà ti sọ mí di Sir Red, because the hill, that is the location of the problem, the location of the operation was bloody. Nítorí jẹ́ nìyẹn. Tó le jù nìyẹn. Wọ́n rí mi mú ní 19, bóyá tá a bá ń lọ, bóyá máa tún rántí. Àgbà ń dé, Káyọ̀dé, díẹ̀díẹ̀. Àgbà ń dé, torí ẹ̀ ni mo ṣe ń bẹ̀bẹ̀ kọ́lọ́ má jẹ́ kí gbogbo ohun rere tó ti kọ́ mi pé kí n lè ṣe láyé kí n má ṣaláì ṣe. Wọ́n mú mi ní April 2nd, 1972. Keep right, keep right, keep right. Ọwọ́ ọ̀tún la ó máa gbà, kẹ́ ṣe jẹ́jẹ́. Ọjọ́ tí Nàìjíríà change from left to right lọ́jọ́ tó arrest mi. Mímú tán dẹ̀ mú mi, operation tá a lọ ṣe, operation tí ó le díẹ̀ ni. Obìnrin ló mú operation yẹn wá. Obìnrin yẹn sọ fún wa pé ẹnìkan ó kó àwọn mọ́tò, àwọn electronics, àwọn àlòkù, àwọn spare parts tí wọ́n kì í ṣe tòkunbọ̀, torí gbà yẹn kò sí tòkunbọ̀, bẹ̀tẹ̀ àwọn spare parts yẹn tó máa ń tà. Ó wá kó electronics tó pọ̀, brand new, brand new. Wọ́n fi trailer kó wa. Ó ti wá pe girlfriend ẹ̀. Girlfriend ẹ̀ yẹn wá jẹ́ kan nínú àwọn tó wá ń mu gbó ní joint. Girlfriend yẹn ló wá sọ pé hòtẹ́ẹ̀lì báyìí ló máa dé sí, òun á bá wa ṣílẹ̀kùn, tóun bá ti mọ room tó máa sùn sí, òun á wá sọ fún wa, torí kò sí fóònù tá a lè fi link ara wa. So òun ló wá sọ fún wa pé ó ti kó dé. A wá rò pé kí ni nǹkan tá a lè ṣe. In fact, mo máa ń sọ fún wọn pé tí wọ́n bá purọ́ mọ́ wa, pé tí n bá sọ pé wọ́n parọ́ mọ́ wa pé a rob ni, kì í ṣe pé a lọ rob ẹ̀, a lọ arrest ẹ̀ ni, a ṣe bí ọlọ́pàá. Gẹ́ẹ̀ yẹn ti ṣílẹ̀kùn sílẹ̀, so bá a ṣe dé, a kàn dé síbẹ̀, a dẹ̀ mú bọ̀n dání. Ẹ̀tì bọ́n tá a mú dání fake ni. A kàn ṣílẹ̀kùn, a dẹ̀ sọ fún pé wọ́n sọ pé gbogbo ohun tó kó síta tó wà ní tírélà tó ń gbé lọ sílẹ̀ Haúsá yẹn pé fake ni, pé kì í ṣe original, pé kò gbàgbé ẹ̀, pé kò ṣe kinní kan.
Máa wá ní kò rí bẹ́ẹ̀ pé gbogbo document ń pé custom mọ̀ wọ́n ṣe kíní kan gbà kíní kan ṣáà dàrú, àjọ dàrú mọ́ra wa lọ́wọ́. La bá gbé sínú mọ́tò. Àwa ti gbé mọ́tò wá, so a gbé òun sínú mọ́tò. Àwa ní kí driver tiẹ̀ kó wa mọ́tò yẹn tẹ̀lé wa. So mọ́tò yẹn la wá gbé lọ, tá à ń gbé lọ sí race course. Wọ́n ń pè ibìkan ní race course nìbàdàn, níbi Sábó field kan wà níbẹ̀ tán ti ń ṣe golf course. So orí ibẹ̀ la gbé mọ́tò yẹn lọ lóru. We got there around 12:30 to 1. Àwọn ibì kan wà, wọ́n máa ń kọ́ wọn bíi kiosk tán ti máa ń mu minerals, change their golf kìnìún kankan kan àti study gbogbo bẹ̀. So bá a ṣe gbé wọn débẹ̀ yẹn, ta park mọ́tò, àwa fi sínú kiosk kan lóru yẹn pé ibẹ̀ yẹn ló máa wà títí dàárọ̀ la. So tó bá ti ṣe tán, barrack dẹ̀ wà lẹ́yìn ìwà ń bẹ̀ yẹn. Lára àwọn sójà bíi méjì wà pẹ̀lú wa tá ìjọ ń ṣiṣẹ́ yẹn. So bá a ṣe gbé àwọn tírélà yẹn pẹ̀lú driver tiẹ̀ wọ Sábó nìyẹn. So bá a ṣe ń gbé àwọn driver yẹn wọnú Sábó báyìí, làwọn tó ń wa tírélà náà gbà. Bá a ṣe gbé àwọn driver yẹn padà sínú kinní, tá a kó àwọn náà padà wá sí cell nìyẹn. Make believe ní cell yẹn, a kàn ṣe bí cell, kì í ṣe cell. Àṣewá ti padà pẹ̀lú wọn. Bá a ṣe lọ nìyẹn. Bí wọ́n ṣe kó tírélà, wọ́n dẹ̀ sanwó fún wa, àwọn yẹn ṣe lọ́n tí wọ́n nìyẹn. So it wasn't a robbery by firearm, but we were charged for robbery and firearm. Unfortunately, ìbọn tá a lò, wọn ò rí gbà, fake ni. So the man assumed, he made the statement that we robbed him with gun. Man yẹn gbà pé a fi ipá adigunjalè láti gba mọ́tò yẹn lọ́wọ́ àwọn àti láti rob òun. A dẹ̀ ti òun mọ́nú cell wa pé a ní cell. Wọ́n ṣe kó wa lọ sí Agodi nìyẹn. Wọ́n ṣe try wa by late Justice Olúfẹ́mi Ọdúnlámì. He retired at Ogun State. Later wọ́n ti change state kó tó kú. So during the trial, he accepted pé lóòótọ́ ni a rob, ṣùgbọ́n Ọlọ́run tó ti mọ̀ pé wọn ò ní pa mí, torí cases mi pọ̀ níwájú wọn, ṣùgbọ́n Ọlọ́run tó ti mọ̀ pé mi ò ní kú, òun nílò mi, ó ṣàánú fún mi. Tí a bá ń sọ̀rọ̀ nípa àánú, kì í ṣe mímọ̀ ṣe, ọwọ́ Ọlọ́run nìkan làánú wà. Èèyàn lè ṣe èèyàn lóore, èèyàn lè ràn yàn lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run ló máa ń ṣàánú. So àánú yẹn ni ò jẹ́ kí Justice Olúfẹ́mi Ọdúnlámì kó dájọ́ kú fún wa. Ó wá ní specifically he was focusing on me, torí màmá mi wọn lè ṣe commerce in court. My mother is always by my side. Níjọ́ tó ń lẹ̀ ti gbé mi dé ọgbà ẹ̀wọ̀n títí di ijọ́ tí wọ́n fi transfer mi láti Ìbàdàn lọ sí Sokoto prison, màmá ló wá ń serve mi lóúnjẹ. Wọ́n máa ń gbé oúnjẹ wá láti ilé ní lójoojúmọ́. Èmi àti wọ́n ń pe ọmọ kan lọ́mọ Ìbàdàn, Dáúdà Ọlọ́pàdé alias D Pero. Wọ́n yìnbọn pa òun ni. In fact, òun gangan tiẹ̀ tí wọ́n á commit robbery tí wọ́n pa fún. Ọlọ́run má yẹ kó rí èèyàn ó ní mo ṣe ń sọ̀rọ̀ nípa àánú o. Tí àwọn ọmọ tó bá ń gbọ́rọ̀ mi kan gbọ́ o. Dáúdà Ọlọ́pàdé kì í ṣadigunjalè o. Èmi àti ẹ̀ lájọ wà nínú cell kan náà. K-word ni mo wà, K-word ni Dáúdà Ọlọ́pàdé wà. Adájọ́ kan náà ló dájọ́ wa, the same Justice Olúfẹ́mi Ọdúnlámì. Wọ́n máa nígbà yẹn, àwọn adájọ́ yẹn mẹ́ta ni wọ́n. There is going to be a legal practitioner, a lawyer, a magistrate, a judge, adájọ́, one police assistant commissioner of police, one army. Nítorí pé ní tribunal nìyẹn. The three pod: police, judge and a soldier. So two of them agree wípé Dáúdà Ọlọ́pàdé was guilty of robbery. N tí ó dẹ̀ ṣe ni pé mọ́tò tí wọ́n gbé wá sí, wọ́n ń pe ibì kan ní Ìbàdàn ní Bẹ̀rẹ̀. Ní Bẹ̀rẹ̀ yẹn, hold up máa ń ṣẹlẹ̀ ńbẹ̀. Dáúdà Ọlọ́pàdé ń lọ, is a retired, is a soldier. Àwọn tó ń lọ sógun Biafra tó ń dé ni. Ó máa ń lo open roof Volkswagen kan báyìí tó fi máa ń ṣakọ. So bó ṣe dé roundabout mọ́ Bẹ̀rẹ̀ ni wàhálà yẹn ṣẹlẹ̀, hold up yẹn wá lọ. Lọ́ọ̀rì kan wá block ẹ̀ níwájú. Tí Dáúdà bá ti ń drive lọ, ó máa ń fi kòbókò sínú, báwọn sójà àgbà yẹn ṣe máa ń ṣe, bó ṣe yọ kòbókò yẹn nìyẹn. Kẹ́ máa wo ohun tó ń pè láàánú o. Gbogbo ọmọ Ìbàdàn ló mo fẹ́ kán gbọ́n tí mò ń sọ, ìtorí mo mọ tí mò ń sọ. Lọ́ọ̀yà Òbíṣẹ̀sán ni lọ́ọ̀yà Òbí ni lọ́ọ̀yà tí Dáúdà Ọlọ́pàdé, Dáúdà Ọlọ́pàdé máa ó fi kòbókò na dráìvà yẹn. Dráìvà yẹn bá sá lọ ni Dáúdà wá gbé mọ́tò yẹn kúrò ń bẹ̀ pé tó bá ti yá, torí ẹ̀ bá burú, orí ẹ̀ tó burú tó fi sá lọ ẹ̀, tó bá dé kó wá gbé mọ́tò ẹ̀ ń léwu elékùrọ̀ nílé wọn. Ó ṣàdárúkọ àdúgbò ibi tó ń gbé nìbàdàn. Bó ṣe gbé mọ́tò lọ lé ní lílọ tí màá yẹn máa lọ sílé, bó ṣe gbọ́lọ́pàá lọ nìyẹn. He was charged for robbery and he was sentenced to death and he was executed. Ẹ àṣìlò agbára, ṣùgbọ́n kì í ṣe ẹjọ́ ọkú ló yẹ kán dà fún, kì í ṣe ẹjọ́ ọkú. Ní tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ nìyẹn. Èmi tí mo commit robbery ní tòótọ́, mo rí àánú gbà. Torí tá a bá ń sọ̀rọ̀ ayé, ogun tó máa ń ba tèèyàn jẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi, ẹ̀ ní ṣìrìn o, orí yín ò ní gbàbọ̀dé o. Ìdí nìyẹn tí mo ṣe tẹnu mọ́ ọ̀rọ̀ Dáúdà, torí pé èmi ni mò ń sùn ní ẹnu ọ̀nà làwọn méjèèjì ń sùn. Òun ń sùn ní the other side, èmi ń sùn lápá bíbá. Èmi ni provost of the cell, òun ni IG mi. Wèrè náà ni alágídí tó gbé tó di provost lọ́gbẹ́rún. Èmi tó yẹ kí n wà gbòòrò kí n bá ṣiṣẹ́ lọ, tó wá fi mí jẹ olórí àwọn ẹlẹ́wọ̀n, ṣé nǹkan rí wá ni? Ayé ló ń jẹ bẹ́ẹ̀. Ẹni tó bá máa da fún gbogbo ipò tó bá wà, tó bá fèèyàn jẹ olórí gáràjì, kì í ṣe orí gáràjì ló mú wá sáyé. Ó lè jẹ́ pé president tàbí governor ní ìbàjẹ́ láyé, ṣùgbọ́n ayé máa localize èèyàn síbi kan tó ti máa pè lọ́gàá, ṣùgbọ́n ọ̀gá yẹn ò ní ní mí ni. Àyànmọ́ tèmi àtẹ̀yìn ò ní rí bẹ́ẹ̀. Bí mo ṣe mọ̀ pé lóòótọ́ Ọlọ́run wà nìyẹn. Inú ọgbà ẹ̀wọ̀n ni mo wà. Wọ́n fi mí sí yàrá tó le jù ní Sokoto prison torí mo le. Pẹ̀lú gbogbo bóyá wà ní ọgbà ẹ̀wọ̀n yẹn, wèrè ni mí o. Mo ń da ọgbà ẹ̀wọ̀n rú ni. Kò sí ní tó fẹ́ ṣe lọ́gbà ẹ̀wọ̀n tí mi ò ní lọ́wọ́ sí. Ó lànà ṣe máa ń ṣe mí tẹ́lẹ̀ bá sọ pé òun lé ẹni tó bá lóun lé ń ta kò ìdẹ́wọ̀n rí ni. Honestly, kò sálágbára lọ́gbà o. Mo fi Ọlọ́run tí ó ní gbogbo ìṣẹ̀dá ayé àti ọ̀run jẹ́ ẹlẹ́rìí mi, kò sí alágbára lọ́gbà ẹ̀wọ̀n. Kò sẹ́ńtìmì tí ì rí lẹ́wọ̀n nínú àwọn tó le. Ojú mi náà ṣe mú Tàfà Adéoyè wá sọ́gbà ẹ̀wọ̀n. Bàbá Tàfà Adéoyè, olórí àwọn Àgbẹ̀kọ̀yà. So tó bá ń sọ̀rọ̀ pé lágbájá le, alágbára ni, mo máa ń sọ pé Ọlọ́run ò ní jẹ́ kó dẹ́wọ̀n o. Kò sí alágbára tí mi ò mọ̀. Nígbà tí Ọlọ́run máa gba ayé mi wẹ́rẹ́ báyìí ni. Inú ọgbà ẹ̀wọ̀n yẹn náà mo wà, torí inú ọgbà ẹ̀wọ̀n yẹn wọ́n máa ń gbé igbó wá fún mi ni. Because kò sí ní téèyàn fẹ́ fi gbádùn lọ́gbà ẹ̀wọ̀n náà ju gbó lọ. Nǹkan méjì ni ó dẹ̀ ṣẹlẹ̀ nínú kó o mu gbó, kó o dẹ̀ máa fine, nínú kó o rọ́kùnrin tó máa bá sùn, torí kò sóbìnrin. So o gbọ́dọ̀ o dẹ̀ lè wà lẹ́wọ̀n kó o pẹ́. Wàá ṣèkan kò tiẹ̀ sí bóyá fẹ́ ṣe ni yóò dòfurọ̀. Nǹkan burúkú ni, ègún ayérayé ni fún àwọn èèyàn. Ní tí mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ṣẹ̀dá ẹni ìgbàanì, àdàgbà má pààrọ̀ oyè àràbà ńlá tó ń mi gbó kìjikìji, ọba tó ní ayé àtọ̀run, tó fún mi lórí ọ̀fẹ́ tí mo lè fi lè bá yín sọ̀rọ̀ lé nìyí. Ní tí mò ń fẹ́ Nàìjíríà ni pé kọ́lọ́run lo ìgbà mi láti yí ọ̀pọ̀lọpọ̀ padà. Kò sí nǹkan tí mo rí níbẹ̀ jù yẹn lọ. Mi ì béèrè owó lọ́wọ́ Ọlọ́run mọ́, mi ì béèrè mọ́tò, mi ì lé gbogbo ohun tó ń lé yẹn. Àní tó ṣe ọ̀rọ̀ mi ti di pé kí n gba Jésù fún ara mi. Mi ì ní ìdíkẹ́ni kankan wàásù mọ́. Ẹ̀wọ̀n gan-an ìwàásù lẹ̀wọ̀n, ẹ̀wọ̀n fún rẹ̀, ẹ̀wọ̀n, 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 ẹ̀wọ̀n.
Ẹ̀ sí láyé, ẹ̀ sí lọ́run lẹ̀ wọn, torí ẹni tó ti kú, wọ́n á mọ sàárè ẹ̀. Ẹni tí ó wà láyé, wọ́n á mọ nọ́mbà ilé tó ń gbé. Tí wọ́n bá dẹ̀ ti gbéyàn kúrò láyé, tí wọ́n ti lọ gbé sínú sàárè, oníkálukú ti mọ̀ pé wọ́n ti gbé bọ́ta. Ṣùgbọ́n ẹlẹ́wọ̀n kò jára ayé, kò jára ọ̀run, torí pé kò lè ṣe ní táyé ń ṣe. Inú ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ló máa wà. Wọ́n lè sọ pé wọ́n ń ṣe nǹkan rere nínú ilé wọn, kò kú o, kò lè lọ bá wọn ṣe. So ẹ̀wọ̀n is the greatest lesson for any man, ọkùnrin tàbóbìnrin tó bá fẹ́ ṣeré láyé, láti ronú pìwàdà. Ṣùgbọ́n Ọlọ́run tó wá lò ju bẹ̀yẹn lọ fún mi. Wọ́n wá ń wàásù oríṣiríṣi lọ́gbà ẹ̀wọ̀n, ṣùgbọ́n tí ò jẹ́ kó jọ mí lójú ni pé nígbà tí mo wà ń ta náà, kì í ṣe pé mi ń lọ church. Nínú owó ìdá mẹ́wàá tí mo gbọ́dọ̀ san tí n bá digunjalè tán, màá yọ nínú owó olè báyìí, màá tún yọ ti orí gbogbo àwọn tá a jọ lọ rọ́ọ̀bù, màá tún san fún bàbá wòlíì tó ń ṣiṣẹ́ fún wa, Jesus Christ, pẹ̀lú àwọn àbẹ́là burúkú tí wọ́n ti ṣòfò ẹ̀mí tó máa tàn yí wa ká, tó máa kó ìbọn àti àdá tá máa lò àti jackknife tó máa kọ́kọ́ yà sí mímọ́ ká tó lọ ṣiṣẹ́. A máa ń gbàdúrà lórí ẹ̀. Àbà a tún máa wá ṣèdúpẹ́ ní every Sunday níbi tí àwọn èmi láìkì ìdí tó bá tóbi. Àwọn obìnrin kan wà ní church tó mọ ijó àsàtánì, ijó fẹ̀yìntì Jésù ni mo fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì. So tí n bá ti rí ìdí yẹn lọ́ọ̀kan báyìí, màá máa ná owó lọ nínú church ńjọ́ yẹn. Màá ṣètò wá san ìdá mẹ́wàá nínú operation tá a bá lọ. A máa kọ́kọ́ yọ ìdá mẹ́wàá up front lórúkọ Jésù, tá a máa sọ̀rọ̀, tá a máa rí pé Jésù là ń sìn. Wọ́n á dẹ̀ tún ṣiṣẹ́. Mo tún ní àfáà ní Ìlọrin, ẹ̀ẹ̀kan ṣoṣo ló ń rí òjò. Òjò àkọ́rọ̀ ní àfáà mi ló máa kọ́kọ́ ń rí. Àfáà Muslim tó gbóná gidi ni. A ṣe hàǹtú fún mi, a ṣe rùbùtú fún mi, àbí kílẹ̀ ń pè é. Gbogbo owó túbà tó ń bá mọ̀ ké, gbogbo yàsín, gbogbo tó ń bá lè ṣe, àáfàá máa ṣe fún mi. Bàbá yẹn le gidi, ó dẹ̀ máa sọ fún mi. Ó wà nínú àwọn tó sọ fún mi, ó ní ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ni mí o, tó sọ fún mi rí. Ṣùgbọ́n ó de ojú ẹ̀ tí mo máa gba Jésù. Mo wà lórí bẹ́ẹ̀dì nínú cell báyìí. Mo mú wọ́n ti gbégbó yẹn wá, mo ti dà sínú kíni, mo ti róòlẹ̀, mo ti fà á. Wọ́n ti fún mi láàyè débi pé wọ́n ń dá sí mi tí n bá mo gbónú cell, wọ́n máa ń fi mí lẹ̀ ni. Wọ́dà òkè wá mú mi, pásù ni. Èmi ò ń ra Claro, èmi ò ń ra Rizla, panaki ni mo mú, torí Rizla ò lè fó róòlù gbó kó gbádùn. Ṣùgbọ́n ọjọ́ burúkú lọ́jọ́ yẹn, mo ti mú gbó yẹn tán, mo wá fẹ́ sùn, mi ì rọrùn sùn. Mo tún ní kí n mú gbó yẹn lẹ́ẹ̀kejì nínú cell, single cell ni mo wà ní Sokoto prison. Ní ọjọ́ ayọ̀ tí mo rí Jésù, ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yàn. Ìgbà tó pẹ́, mo wá gbé orí lélẹ̀, mi sùn. Mi lè sọ pé àlá ni mò ń lá, mi lè sọ pé mo rí vision, mi mọ ohun tí mo rí. Mo kàn rí pé dẹ́kìn báyìí, bí church mi ṣe wà dẹ́ẹ̀kì, bẹ́ẹ̀ ni wọ́n ṣe dẹ́ẹ̀kì inú sẹ́ẹ̀lì Sokoto. Mo kàn rí pé ó dẹ̀ lanu. Bó dẹ̀ ṣe lanu yẹn, mo kàn rí tí bàbá yẹn ń bọ̀ ńlẹ̀ nínú aṣọ funfun. Mo rí báíbù lọ́wọ́ ẹ̀, mo rí aago lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ pè mí, mo á rí pé mo ń dìde kúrò nínú ara mi. Mo ń rí ara mi, mo ń rí lórí bẹ́ẹ̀dì yẹn, mo dẹ̀ tún rí ara mi tó ń dìde. Ó dẹ̀ ní kúnlẹ̀, mo dẹ̀ kúnlẹ̀ níwájú ẹ̀. Mo kàn rí pé orí yẹn ó funfun lókè lọ́hùn ni, orí yẹn jáde síta ni, wọ́n ṣí gbogbo ibẹ̀ yẹn ni. Ó dẹ̀ gbé báìbù yẹn lé mi lọ́wọ́. Màá fi báìbù yẹn hàn yín kẹ́ tó lọ sìn. Báìbù yẹn ṣì wà lọ́wọ́ mi bí báyìí. Physically, I will tell you now. Ó dẹ̀ gbé báìbù lé mi lọ́wọ́, ó dẹ̀ gbé aago lé mi lọ́wọ́, ní iṣẹ́ tó ń rán mi wá sáyé wá ṣe ni mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ yìí, pé mo lọ ṣiṣẹ́ òun. Mo kàn rí tó gírí yẹn padé ni, mi ì wá rí báìbù, mi ì rí nǹkan kan mọ́. Ah, iṣẹ́ tó rán mi wá yìí, bí mo ṣe dìde nìyẹn, bí mo ṣe jókòó nìyẹn, bí mo ṣe gbọ́ tó ń pe orúkọ mi nìyẹn, Káyọ̀dé Williams, You have a visitor. Kayode Williams, you have a visitor. Ọjọ́ yẹn, gbogbo ọgbà ẹ̀wọ̀n Sokoto ló shake. Àwọn Muslim gangan bá mi yin Ọlọ́run lógo. Ìgbà tí n máa padà, tí n máa dé, wọ́n wá mú mi, wọ́n mú mi jáde o, wọ́n mú mi jáde nínú cell. I stayed in a solitary confinement. Tó máa sọ pé solitary confinement, a special cell among other cells, single cell náà ń pè bẹ́ẹ̀. Mi wọ́n mix mi pẹ̀lú ẹlẹ́wọ̀n kankan. Wọ́n ṣe mú mi lọ sí gate nìyẹn. But ẹ tán máa mú mi láti gate, láti cell mi ní last place in the prison tó next síbi tí ìkòtò ńlá wà nínú ọgbà ẹ̀wọ̀n Sokoto, ibẹ̀ náà ní single cell wọ́n wà. Wọ́n ṣe wọ́ mi lọ síta tí wọ́n mú mi dọ́hùn nìyẹn. Bàtà máa débẹ̀ ní wọ́dà yẹn ni akílódé tí wọ́n pẹ́ kíní kankan kan pé bàbá yẹn ló gbé báíbù yìí wá. Báíbù yìí ó ní káwọn gbé fún Káyọ̀dé Williams. Bọ́n ṣe tún sáré bọ́ta ni wọ́n ló ṣe ń jáde ní wọn rí bàbá mọ́. Bí àwọn wọ́dà ṣe, àwọn wọ́dà tó ń jẹ́ Muslim, wọ́n ṣe ya nǹkan míì jọ yẹn nìyẹn, tó ń sáré lọ káàkiri pé ah, now now, wallahi ban gan irin wannan abu ba fa. Me ya faru? Ya aka yi shi? Ya kawo littafi wannan? Kuma yanzu yanzu ya ba mu gan shi ba. Physically, kò sí gbogbo wọ́dà tí ó mọ̀ eléyìí ò ń ṣe story. Mo ṣe padà síṣẹ́ pẹ̀lú igbó yẹn, pẹ̀lú báìbù yẹn nìyẹn. Báyé mi ṣe yí padà nìyẹn. Àtijọ́ yẹn mo ti fàyè mi fún Jésù. Igbó yẹn ni mo wá gbé, tí mo gbé jáde láti gbé wá fún wọ́dà. Wọ́n bá bínú, wọ́n níbo ni mo ti rí gbó. Èmi tí mo ti ń mu gbó látijọ́ tí mo ti wà nù ọgbà, kò sẹ́ni tó bínú pé bo mo ti rí. Mo ní mi ìmú mọ́ ń sìn tó dìjà. Wọ́n bá láwọn máa fi ẹjọ́ mi sùn, wọ́n láwọn máa fi lẹ́gá yẹ̀wọ̀n sí mi lẹ́sẹ̀ pé bo ni mo ti rí gbó tó tó yìí. Ah, ṣé mo jáde ni? I'm serving 10 years, I'm not a packing pound prisoner. Mi ì lè lọ fún gang, mi ì lè lọ fún anything. Ẹni bo mo ti rí gbó? Ẹ̀yin náà lẹ gbé wọlé. Mo ti bá dé court, ẹni tí ó lọ ẹ̀wọ̀n á pọ̀ láàrin yín o, màá máa dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan níbẹ̀ ṣe ń gbé wọlé. My sister, bí Ọlọ́run tó ní ilẹ̀kùn àánú bó ṣe yí ayé mi padà ojú yẹn lọ, bí mo ṣe fa ayé mi pátápátá tí mo wá jẹ́wọ́ Jésù lólúwa tó lùgbàlà. Àtijọ́ yẹn ni mi ti mú gbó mọ́ títí dé níyì. Ó wá kú bọ́n ṣe máa fi mí sílẹ̀. Àwọn ẹlẹ́wọ̀n, àwọn chief warder tó jẹ́ Muslim imam wá pè mí pé ọkàn òun ó release mi kúrò ní prison, bẹ́ẹ̀ tó òun ò lè ṣe. So òun máa fi orúkọ mi sí ara àwọn tí wọ́n máa release kúrò lọ́gbà ẹ̀wọ̀n, pé pẹ̀lú ẹni tóun rí yìí o, òun mọ̀ nípa ẹ̀sìn, òun dẹ̀ mọ̀ ohun tóun rí pé kí n tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé chief warder gangan wà ní gate nígbà tó ń ṣílẹ̀kùn yẹn. So nígbà tí wọ́n máa tọ́ máa tọ́ tọ́ tí tọ́ bẹ̀rẹ̀ sí fà á, wọ́n bá kọ orúkọ mi sára àwọn tó máa máa lọlé. Wọ́n wá kọ 21 prisoners to be released from Sokoto prison. Láti number 1 to number 5, wọn ò release ẹnì kankan. Èmi dẹ̀ ni mo wà number 1. Wọn ò release ẹnì kankan, wọ́n release gbogbo àwọn yòókù. Mo kó bá àwọn márààrún tó kù, torí number 1 náà ti máa ń bẹ̀rẹ̀ orúkọ, wọ́n lọ bẹ̀rẹ̀ number 6. Wọn ò release àwọn márààrún. Àwọn yẹn tó sọ dìjà mọ́ mi lọ́wọ́. Ọdún tó tún tẹ̀lé, wọ́n forúkọ mi sí number 3. Wọ́n tún release number 1, wọ́n release number 2, number 3 to 7, wọ́n tún release yẹ. Wọ́n wá ní ó dáa, ẹ jẹ́ káwọn forúkọ ẹ̀ sí number 15. This man must leave this prison. Ọlọ́run wá sọ fún mi pé mi òun ò ní release mi until tí n bá parí ẹ̀wọ̀n yẹn, pé torí òun ò fẹ́ fìyà mi jẹ mí lọ́rùn, pé gbogbo ìyà tí ó yẹ kí n jẹ nínú ọgbà ẹ̀wọ̀n kí n farabalẹ̀ kí n jẹ. Kì í ṣe pé wọ́n ní fún mi, mo fi ti ara mi gbọ́ ni. I came out 1980 from prison. June 2nd, 1980 ni mo jáde nínú ọgbà ẹ̀wọ̀n. 1980 yẹn náà mo dẹ̀ ṣe marriage. So mo ti pẹ́ tí mo ti ṣe marriage, kì í ṣe ọmọdé gbogbo nǹkan tí mo bá yín sọ years ago. So ọdún yẹn mo kúrò ní Sokoto, mo wọ mọ́tò wá sí Ìbàdàn. Mi wá bá màmá mi nínú family house. Ah, ìgbà tó ń fi mí sí 15, gbogbo wọn yẹn là ń try. Wọ́n Kò work. Gbogbo attempt prison authority tán rí i pé mo ti change, Ọlọ́run ò gbà fún wọn. Mo parí gbogbo days of sentence mi. Ọlọ́run dẹ̀ sọ fún mi, torí níjọ́ tí Ọlọ́run máa la kíní ẹ̀ yé mi, mo inú cell ni mo wà, ni mo rí pé wọ́n wá lójú àlá, wọ́n wá gbé ilẹ̀kùn cell, wọ́n wá gbé kápítà wá, wọ́n wá tún bẹ̀ yẹn ṣe, wọ́n gbé irin síbẹ̀. Ilẹ̀kùn tó wà níbẹ̀ tẹ́lẹ̀, wọ́n ṣe ní irin, irin yẹn ò le, kò wọ́ ọ̀tẹ̀. Wọ́n kàn dé láàárọ̀ kùtùkùtù, wọ́n bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe. Ó wá jẹ́ lójú àlá. Ìgbà tí máa jí láàárọ̀ ọjọ́ kejì, mo kàn rí pé wọ́n dé physically ni, náà wá ń tún cell ṣe. Wọ́n ṣe gbé irin dé nìyẹn physically. Ọlọ́run fún mi lẹ́bùn yẹn. Tí nǹkan bá máa ṣẹlẹ̀ sí mi àbí mo bá máa rí nǹkan kan, tó bá máa fi kú ọ̀la bọ́tún la máa rí nǹkan yẹn. So ìgbà tí wọ́n wá lálàá bẹ́ẹ̀ yẹn, ó ṣó pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. So ìgbà tó yá, wọ́n bá ní they are going to release prisoners tomorrow. Wọ́n máa sọ, wọ́n bá ní kóníkálukú máa dúró. So everybody ń pa àwọn, gbogbo wọn tẹ̀ tún ti ń kí mi congratulation. Wọ́n tẹ̀ ní kí n fáwọn ní àmú ní wọ́n gbérin kú, wọ́n gbérin síbi tán gbé wá bẹ́ẹ̀ náà ti rí i. Mo nítorí mi náà ṣe gbérin wá. Wọ́n ní kí ló dé tó fi jẹ́ èmi nìkan mo wà bí báyìí ni. So wọ́n ṣáà ní kí n fáwọn ní pillow, kí n fáwọn ní abọ́ tí mo fi ń jẹun, kí n fáwọn ní cup. Mo ní no, mo ní nǹkan tí mo rí yẹn. Tí wọ́n bá ní kí n máa lọ, ẹ máa mú tó bá wù yín, mi ṣáà ní padà wàá lò mọ́. Nígbà tí wọ́n dé, tí wọ́n máa pe èèyàn jáde, èèyàn méjì náà pè jáde, wọ́n pè mí. Àtọ́dún yẹn náà ti wá stop until tán ṣẹ̀ wá release mi ní 1980. Lẹ́yìn tán wá release mi tán, kì í ṣe pé release pé bóyá wọ́n pardon mi, wọ́n fi mí sílẹ̀ pé mo complete term of imprisonment. Ìdí tó ṣe bọ́ sí June nìyẹn, June 6, June 2nd ni wọ́n sentence mi. So anytime tí máa jáde, ó gbọ́dọ̀ padà bọ̀ sí June to complete that sentence. So ìgbà tí mo dẹ̀ jáde, mo wọ mọ́tò láti Sokoto, wọ́n gbé mi dé Ìbàdàn. Ó wá kú bí mo ṣe máa lọ rí màmá mi, torí ibi tó béèrè nìyẹn. Ó wá kú bí mo ṣe máa lọ rí màmá. Wọ́n á pe Sista Mọ́lára, sista ń bo ni màmá wà gangan báyìí? Ó lápáta. Kí ló ń lọ ṣe ń bẹ̀? Wọ́n nítorí ara wọn ò yá o kankan. Ilé táwa ni wọ́n bá sọ fún mi. Ah, màmá mi, kí ló ṣe lé tí wọ́n kò bá dá mi lóhùn mọ́, which means pé ìwọ náà kọ́ yẹn. Ìgbà tí mo máa débẹ̀, mo bá màmá. Ìgbà tí mo wọlé, màmá gangan ò dá mi mọ̀ mọ́, toró kò mọ̀ pé mò ń bọ̀. Mi ì dẹ̀ sọ pé mò ń bọ̀, mi ì fẹ́ sọ fún, mi ì fẹ́ sọ látọ̀hún. Tí mo bá tẹ̀ fẹ́ sọ, kí ni mo fẹ́ fi fóònù? So bí mo ṣe gbé, bí mo ṣe wo pé màmá Káyọ̀dé ló máa ń sọ̀rọ̀, ẹ́ mú ìwá, kí ló ṣe ṣe? Mo ní wọ́n ti fi mí sílẹ̀. Bọ́n ṣe dìde lórí bẹ́ẹ̀dì nìyẹn. Mo rí ọwọ́ màmá mi, ó ti kákò báyìí. Mo rí ojú ẹ̀, kò ríran dáadáa. Mo ní ẹ ríran ni? Wọ́n láwọn ò ríran dáadáa, pé ojú ti ń dùn àwọn láti gbà tí ó ti ń lọ bí oṣù 3 àbí 5 sìn, táwọn ṣáà ti ń ronú pa mi pé ó yẹ kí n ti dènà kíní ti pẹ́ jù. Bí mo ṣe nawọ́ sí màmá, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run tòótọ́ tọ́lọ́run pè mí kúrò jáde nínú ọgbà ẹ̀wọ̀n tí Ọlọ́run kọ́kọ́ ṣe láyé mi nìyẹn. Ọwọ́ màmá mi tí mo dì mú báyìí, ọwọ́ yẹn dẹ̀ nà báyìí. Níwájú ẹni tó láyé àtọ̀run ni mo ti ń sọ̀rọ̀, èmi ò rírú ẹ̀ rí. Bí mo ṣe tún dì mọ́ wọn tí mo gbé wọn dìde tí wọ́n tá dì mọ́ra wa báyìí pé ẹ ríran báwo, màmá ẹ wò mí, èmi nìyí, tí wọ́n dẹ̀ lajú báyìí, màmá dẹ̀ rí mi, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ríran. So God healed my mother from that eye problem and her fingers. Mo wá ní rírí tí mo rí bí mọ lénìí tí mo fi dé bí wá báyìí, I'm going with you back to the family house. Ẹ ní sùn bí ẹ àwọn lọmọ ìyá àwọn ẹ màmá kìnìún kan ló bí mo yẹ gbàgbé ẹni tó bí èmi ni ọmọ yín, let's go home.
Ṣe ẹ ṣáà lówó lọ́wọ́? Kò sówó kankan lọ́wọ́ mi o. Wọ́n ní kò sí problem. Bá a ṣe gbé taxi nìyẹn. Èló dẹ̀ ní taxi gbogbo ayé ìgbà yẹn? A ṣáà wá sí family house. Family house ní Òkè Páàdì, ilé tí ìyá ìyá mi kọ́kọ́ kọ́ nìyẹn láyé ẹ̀, ìyá tó bí ìyá tèmi gangan ni mo wá gbé màmá mi padà wá, because kí n tó lọlé ní àárọ̀ ọjọ́ yẹn ni mo ti kọ́kọ́ yà ní police station láti lọ report ara mi pé mo ti dé lẹ́yìn 10 years imprisonment, pé mo fẹ́ rí commissioner of police ní Ẹlẹ́yẹlé. Mo dẹ̀ ṣàlàyé fún pé mo ti dé, pé ṣé ọlọ́pàá lè bá mi rí accommodation, torí mi ìmọ̀ bí tí mo máa dé sí mọ́. Mo dẹ̀ ti ṣe ìdílẹ́wọ̀n ni o, báwo ni mo ṣe fẹ́ rìnrìn àjò ayé mi? Ló bá ní rárá o, níbo ló ń fẹ́ wá fi mí sí? Pé nǹkan tí mo lè ṣe fóun tí n bá gbà pé mo fẹ́ lọ sí ibi tó ń lè fi mí sí, kí n lọ tún commit nǹkan kan, pé òun á fún mi yàrá nínú cell. Mo fi Jésù Kristi ṣe ẹlẹ́rìí Ọlọ́run. That was what that commissioner of police told me. Ó ní tó bá ti mọ̀ pé ojú padà, kó go back and find your way to live. Ìdí tí rehabilitation center ṣe wà lọ́kàn mi títí dé nìyẹn. So mo láti wá báwo mo ṣe máa padà sílé. Mo wá lọ gbé ìyá mi, a ṣe wá lọ sí family house. Ìdè tí mo tún dé sí family house tẹ́ rọra mention lẹ́ẹ̀kan pé ṣé ayé wà ń díẹ̀ àbí ayé ò sí ń díẹ̀. Family house yìí, màmá tó bí màmá mi ni wọ́n ń pè ní Màmá Mólì ní Ìbàdàn. Ìdí Mólì ni wọ́n ń pè railway station. Màmá màmá mi ló ń ta mọ́ínmọ́ín níbẹ̀, the only one. Àwọn ọmọ tó ń kiri mọ́ínmọ́ín tí railways bá dé, they are 52 fún màmá màmá àgbà. So òun ni nínú gbogbo family tó kọ́lé síbẹ̀ fún àwọn ẹ̀gbọ́n ẹ̀ àtàbúrò ẹ̀. Màmá tèmi gan gbé bẹ́ẹ̀ rí, torí wọ́n tún nílé lókè ní Abẹ́bí. Èmi wá ní ibẹ̀ yẹn ni mo fẹ́, torí mo mọ̀ tán yẹn ni. Màmá wa ní, ah, wọ́n á fẹ́ bẹ jà, wọ́n á ní kọ́ wọn ní bá mi jà. Pípadà tá a padà sínú ilé yẹn, it was a bad day. Ìjọ ìmú tó mọ̀ pé ayé wà, tó bá ní kò sí òòrí ni. Ìyálóde Ìbàdàn ni, kì í sọ̀rọ̀ ẹ̀yìn. Mo mọ̀ọ́mọ̀ ń sọ torí àwọn àjẹ́ tó bá ṣẹ́kù láyé tán wà ń pàdé pẹ̀lú ẹ̀rí ńgbà kan kan lè máa gbọ́. Ìgbà tó máa di alẹ́ ni wọ́n bá àwọn ti gbọ́ òkìkí ti kàn. Ẹnìkan nínú ilé ti lọ sọ lókè àdó nílé ẹ̀ pé, ah, Káyọ̀dé máa ti gbé yẹ́ ẹ̀ padà wá sínú ilé o. Ìgbà tó máa di 2 a.m., àwọn olóògbé ní yalu àdúgbò ni. Ee, paripa ó èyà, wọ́n ṣe ṣílẹ̀kùn nìyẹn. Èmi dẹ̀ ti wà nulẹ̀ pẹ̀lú màmá mi. Màmá mi sùn ní bedroom, èmi sùn ní sitting room. Wọ́n bá níta ló wà nulẹ̀, àwọn fẹ́ ṣèpàdé, kí n bọ́ ta o. Mi ì dẹ̀ fẹ́ hùwà bíi tọ́ọ̀gì mọ́, mi ì fẹ́ jà. Bí wọ́n ṣe bọ́ta sí wọn nìyẹn. Mo ní ẹ lè rí pàdé ṣe ń bíbá ẹ mọ́ o. Èmi dé, kìí ṣe pé mo wá sí ìpàdé yín, mo wá gba ẹ̀tọ́ màmá màmá mi, torí mo dé látọ̀gbọ̀ ẹ̀wọ̀n, mi ì dẹ̀ fẹ́ lọ sùn ta. It was a bad day. It was a bad day. Ìjọ yẹn ni mo sọ pé àwọn ọmọ burúkú wọn lọ́jọ́ tiwọn. Gbogbo àwọn area boys tí wọ́n mọ̀ pé mo dé látọ̀sán, torí à ń pe eégún kan nìbàdàn, Àdèyí dákun jọ̀wọ́. Mò ń láti lọ kí bàbá yẹn, ó wà lára àwọn eégún tèmi náà ti tẹ̀lé rí nígbà tí mo wà nù ayé. So mò ń láti lọ kí pé mo ti dé sá. Tí mo dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn fún gbogbo wọn ni pé kí n má lọ bọ́ sínú wàhálà àdúgbò pé gbà wo ló ṣe dé tó mi gbọ́, ni mo ṣe lọ kí bàbá Àdèyí. Bàbá Àdèyí, mo kí yín o, mo ti dé sádùúgbò. Káyọ̀dé ní, ah, Káyọ̀dé olú ti yọ, Ọlọ́run ṣeun, kíní kankan kan. Mo nílé wa náà ni mo dé sí. Ah, ilé àwọn màmá. Mo ní bẹ́ẹ̀ ni. Ah, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí bẹ́ẹ̀ ní ẹ lára o. Eégún ló tún gbàdúrà fún pásítọ̀ yìí o. Àfi báwọn oní kíní ṣe dé lóru náà bá ní mo gbọ́dọ̀ bá ọ̀tá.
Báwọn area boys àtàwọn tó ń jẹ́ eléégún lọ́dọ̀ bàbá àdè bọ́n ṣe ya wá nìyẹn pé ah, àlàyé tó ṣe dé láti lẹ́fẹ̀ẹ́ tún lé bọ́ta. Báwọn ṣe bá mi lé àwọn ológbòni lọ nìyẹn. Báwọn ológbòni ṣe lọ fẹjọ́ mi sùn ní police station láàárọ̀ ọjọ́ kejì nìyẹn. Bí wọ́n ṣe wá fọlọ́pàá gbé mi nìyẹn. I was charged for conduct likely to cause the breach of peace. Mi mọ̀ bóyá ẹ mọ̀ túmọ̀ Yorùbá o. Kí ló mú mi wá bẹ́ẹ̀? Wọ́n ní kí n ṣàlàyé. Mo dẹ̀ lọ police station. Wọ́n dẹ̀ gbé mi lọ sí court and I was sentenced to 1 month imprisonment for coming back from prison and coming to the family house. Lọ́ọ̀yà Akérédolú, today's governor tó wà ní Ondo State, òun ló lọ sí court láti lọ jà fún mi.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.